Irú ọmọ wo wá nìyí? Matthew ṣá bàbá ẹ̀ pa, ó ló náwó tóun kò sí lọ́wọ́. Ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n ń pè ní Ogun State Community Social Orientation and Safety Corps, So-Safe, ní ọ̀gbẹ́ni Matthew Ifeanyi, ẹni ọdún 42, wà báyìí o. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó ṣá bàbá tó bí i lọ́mọ, olóògbé Anthony Nnadike, pa pátápátá. Wọ́n ní àwọn sì láwọn ìbéèrè kọ̀ọ̀kan táwọn fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ nípa ohun tó rí tó fi ṣekú pa bàbá tó bí i lọ́mọ ọ̀hún, ohun tí ò jẹ́ kí wọ́n ti fà á lé ọlọ́pàá lọ́wọ́ nìyẹn. Aláròye gbọ́ pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2023 yìí ni Matthew hùwà ọ̀dájú náà sí bàbá rẹ̀ tí wọ́n jọ ń gbé lójúlé 11, òpópónà Ìbíkúnlé, Diamond Estate, lágbègbè Ọlọ́rundá Ẹ̀rù Òbodò, nílùú Ìjókòó, níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, nípínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde kan tí àjọ So-Safe fi síta lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́, 30 oṣù kẹjọ ọdún yìí, nípasẹ̀ alákòóso àjọ ọ̀hún, Dókítà Gàǹsálò Sọjí, ni wọ́n ti sọ pé àwọn kan tọ́rọ̀ ọ̀hún ká lára ni wọ́n wá sọ fún ẹ̀ka So-Safe tó wà lágbègbè náà. Gàǹsálò ní lójú ẹsẹ̀ táwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà làwọn ti tẹ ọkọ̀ létí láti lọ dóòlà ẹ̀mí bàbá ẹni 100 ọdún náà lọ́wọ́ ikú òjijì. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé nígbà táwọn máa fi débẹ̀, àwọn kan ti sáré gbé bàbá náà dìgbàdìgbà lọ sí ọsibítù ìjọba ìpínlẹ̀ náà kan tó wà nítòsí. Ṣùgbọ́n àwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ sọ fún wọn pé òkú rẹ̀ ni wọ́n gbé wá. Wọ́n ní ẹ̀jẹ̀ tó dànù lára bàbá náà ti pọ̀ jù pé ó máa yè é lọ. Ọmọkùnrin náà kò tiẹ̀ kọ́kọ́ mú ọ̀rọ̀ ọ̀hún léré rárá ni o. Ṣe ló gbé ojú ìjà kọ àwọn òṣìṣẹ́ àjọ So-Safe. Bá a ṣe ń mú un ló ń yọ́ bọ́rọ́ mọ́ wa lọ́wọ́. Lópin ohun gbogbo, ọwọ́ tó a sì mú un lọ sọ́dọ̀ wa pẹ̀lú ipá. Ọ̀dọ̀ wa ló ti jẹ́wọ́ ohun tó mú kó ṣá bàbá rẹ̀ pẹ̀lú àdá. Ohun tó sọ fún wa ni pé òun tọ́jú ẹgbẹ̀rún lọ́nà 150 náírà pamọ́ sọ́wọ́ bàbá òun lọ́jọ́ 22 oṣù kẹfà ọdún 2022. Nígbà tóun sì ti pàdánù iṣẹ́ òòjọ́ tóun ṣe, lòun bá béèrè owó tóun kó pamọ́ sọ́wọ́ olóògbé náà tí kò sì rí kó sílẹ̀. Ìbínú ló ní òun fi ṣá a pa nítorí pé òun kò tún mọ ọ̀nà àbáyọ sí òkè ìṣòro tó wà níwájú òun mọ́. Gàǹsálò ní láìpẹ́ yìí làwọn máa fi Matthew ṣọwọ́ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta kí wọ́n lè ṣèwádìí dáadáa nípa rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.